Gift can't do you nothing in this Nigeria. No. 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 To my fans, I'm sorry. I am so sorry. I am so sorry. I am sorry. I am so sorry. I am sorry. I never planned to do this, but I can't take it anymore. I'm done. I'm done. I'm done. I'm done. Good music don't sell anymore. How can you eat when there is no food? How can you drive when there is no car? How can you be at peace when there is no peace? How can you be at peace when there is no peace? How can you hug somebody? How can you feel not alone when you are alone? When the going was good, there were so many people.
Nigerian celebrity, go and check on your sister. Nigerian music industry, go and check on your sister. Àmọ́ kan tó ń pa Bùsọ́lá Òkè lẹ́kún o. Ó ti ń sunkún síta nísìnyí o, ẹnìkan kò dá sí i o. Ó ń pariwo, ó ní good music does not sell anymore. Na today? No be today o. Kò ń ṣe music nìkan, títí kan social media content tá à ń ṣe, anything good ò kí ń tà, ńṣe ló máa ń wọ́ bọ́. Ibi tó ti máa ṣídìílẹ̀, tó ti máa ṣóbò lẹ̀, ló ti máa rí àwọn èèyàn. Èṣù ti gba ayé kan, ẹ̀ṣẹ̀ ti gba ayé kan. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin òṣèré Nàìjíríà yìí tẹ̀ ń ṣo, tẹ̀ ń kọrin, ẹ lọ bẹ Bùsọ́lá Òkè wò ó. Ó bọ́ta nísìnyí, ó ti ń sunkún. Èmi ò fẹ́ rí rest in peace o, mi ò fẹ́ rí obituary o, torí gbà yẹn ni àwọn olórí ibú kan wọ́n máa post ẹ̀ kiri, wọ́n ní, "We love you, sister. When you are alive, we supported you." Ẹ lọ support ẹ̀ ń sìn kí gbogbo wa rí i. Ẹ lọ bẹ̀ẹ́ wò tó ń pariwo, "I'm sorry, I'm sorry." Kó má lọ gbé nǹkan jẹ, kó má lọ para ìdànù. Àwọn kan ní kó relocate. Ṣé bí ìlú tó relocate lọ́kọ́ ló ti padà sí Nàìjíríà ni? Ẹ tún ní kó padà lọ síbẹ̀. Nǹkan tó fi lè mú àgbàlagbà tó fi wá ń sunkún in public, nǹkan wà nídìí ẹ̀ ni o. Abẹ̀yìn lọ́wẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣojú ayé, tó yẹ bá ti kú, ó sì wà láyé nísìnyí. Ẹ lọ bá a, kẹ́ ẹ lọ bẹ̀ẹ́, kẹ́ ẹ tẹ̀ nínú ohun tí ẹ bá lè fi ràn lọ́wọ́, kẹ́ ẹ fi ràn lọ́wọ́ o.